Ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù, Ọlọ́run àwọn ọlọ́run, a gbé ọ ga ní àṣálẹ́ yìí. A yìn ọ́ lógo fún ọwọ́ agbára tẹ́ ẹ fi dá wa sí títí di òní. A dúpẹ́ torí pé ẹ máa ń gbọ́ tiwa ní ìgbà gbogbo. A dúpẹ́ pé ẹ ó tún gbọ́ tiwa lẹ́ẹ̀kan sí i. Ọmọ Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, ẹ gba ìyìn wa. Àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tí a gbé dénú wákàtí ìtúsílẹ̀ ti alẹ́ yìí, à ń bẹ̀ yín nínú àánú yín, Olúwa, kí ẹ dáríjì wá ní orúkọ Jésù. Olúwa, ṣe bẹ́ẹ̀. Bí a ti ń lọ nínú ètò àdúrà ti àṣálẹ́ yìí, Ọlọ́run, a fẹ́ rí ọwọ́ agbára rẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Olúwa, na ọwọ́ agbára. Ní orúkọ Jésù, Olúwa, na ọwọ́ agbára. Gbogbo ipá àti agbára tó yàtọ̀ sí agbára Ọlọ́run nínú wákàtí ìtúsílẹ̀ ti àṣálẹ́, ó yẹ wọlé ìdè lọ. Lórúkọ Olúwa, ẹ wọlé ìdè lọ. Ògo ní fún orúkọ rẹ. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ kọrin yin ọba àwọn ọba. Ẹ jẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ tá a tún rí gbà láti wà nínú ètò yìí ní alẹ́ yìí. Ìwọ ni mo wá gbéga, ìwọ ni mo wá fìyìn fún, Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga, mo gbé ọ̀gá bàbá o, ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fìyìn fún, Ọlọ́run mi ọba tó ń gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga láti gba ọpẹ́, láti gba ìyìn, láti gba ògo. Jésù tìrẹ ni. Láti gba ọpẹ́, láti gba ìyìn, láti gba ògo. Jésù tìrẹ ni. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù ní, ìwọ lọ́lọ́run àgbáyé. Mo gbé ọ̀gá olóore ọ̀fẹ́ o, olóore ọ̀fẹ́, ẹlẹ́rù ní, Ọlọ́run àgbáyé. Mo gbé ọ̀gá, mo wá pàdé rẹ. Bàbá, mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi tún ṣe. Mo wá pàdé rẹ. Bàbá, mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi tún ṣe. Ìwọ ló ní wá. Bàbá, mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi tún ṣe. Mo dé, mo wá pàdé rẹ. Bàbá, mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi tún ṣe. Káre bà mí, káre bà mí o, káre bà mí, ó kú iṣẹ́ rẹ láyé mi. Káre bà mí, káre bà mí o, káre bà mí, ó kú iṣẹ́ rẹ. Káre bàbá mi nínú ayé mi, káre bà mí, ó kú iṣẹ́ rẹ. Káre, káre, káre bà mí, Kárẹ́ bá mi o, kárẹ́ bá mi, ó kú iṣẹ́ rẹ̀. Ìjọsìn wa kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ jẹ́ á pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ààbò rẹ tó dájú lórí èmi àti ẹbí mi. Ọlọ́run, ó ṣé fún àánú rẹ èyí tó dájú lórí èmi àti ẹbí mi. Ó yẹ jẹ́ á gbàdúrà ọpẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ fún ààbò rẹ tó dájú lórí èmi àti ẹbí mi. Ọlọ́run, ó ṣé fún àánú rẹ tó dájú lórí èmi àti ẹbí mi. Ó ṣé torí pé ò fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Ọlọ́run, ó ṣé torí pé ò ń gba ìjà wa jà. Ọlọ́run, ó ṣé torí pé ò ń fún wa lẹ́nu ọpẹ́ lórí àdúrà yìí. Ọlọ́run, ó ṣé torí pé ò ń fún wa lẹ́nu ẹ̀rí. Ọlọ́run, ó ṣé, ẹ ò já gbàdúrà gbàtì, ẹ ò já gbàdúrà gbànù. Ẹ̀yin Ọlọ́run gbọ́ àdúrà wa, ẹ̀yin Ọlọ́run dáhùn àdúrà wa, ẹ ò dá àdúrà wa sí wa láyà. Olúwa, gba ọpẹ́ wa, Olúwa, gba ìyìn wa, Olúwa, gba ọpẹ́ wa, Olúwa, gba ìyìn wa, Olúwa, gba ọpẹ́ wa, Olúwa, gba ìyìn wa, Olúwa, gba ọpẹ́ wa, Olúwa, gba ìyìn wa. Ògo ní fún orúkọ rẹ, Jésù Olúwa wa. Àmín. Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta. Sọ pé, bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé lẹ́ẹ̀kan sí lálẹ́ yìí o máa fi àánú dá sí ọ̀rọ̀ mi. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí lẹ́ẹ̀kan sí ẹ ó fi àánú dá sí ọ̀rọ̀ mi. Ọlọ́run, ẹ ṣé o, torí pé lẹ́ẹ̀kan sí lálẹ́ yìí ẹ ó fi àánú dá sí ọ̀rọ̀ ayé mi. Olúwa, gba ọpẹ́ mi, Olúwa, gba ẹ̀yìn mi, Olúwa, gba ọpẹ́ mi, Olúwa, gba ẹ̀yìn mi, Olúwa, gba ọpẹ́ mi, Olúwa, gba ẹ̀yìn mi, Olúwa, gba ọpẹ́ mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú orin Dáfídì orí 130 ẹsẹ̀ kẹta yẹn, Psalm 130 verse 3. Ó ní, Olúwa, ìbá má ṣe pé kí ìwọ máa sàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró? Nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ kí a lè máa bẹ̀rù rẹ. Olúwa, ìbá má ṣe pé kí ìwọ kó máa sàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró? Nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ kí a lè máa bẹ̀rù rẹ. Ẹ jẹ́ á pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ọlọ́run, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí mo kó dénú wákàtí ìtúsílẹ̀ lálẹ́, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ òbí mi tó ń kóyà jẹ mí, Ọlọ́run àánú, fàánú dáríjì mi. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo kó dénú wákàtí ìtúsílẹ̀ ti alẹ́ yìí, gbogbo ẹ̀ṣẹ̀ àwọn òbí mi tó lè máa kóyà jẹ mí, Ọlọ́run, ẹ dáríjì mi. Olúwa, ẹ dáríjì mi. Olúwa, ẹ dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo jogún bá, gbogbo ẹ̀ṣẹ̀ òbí lórí mi, Ọlọ́run, ẹ dáríjì. Ọmọ Ọlọ́run, ẹ dáríjì. Ọmọ Ọlọ́run, ẹ dáríjì. Olùgbàlà, dáríjì mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ọmọ Ọlọ́run, fi ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. A ó porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Àní bàbá mi o, Olúwa, lálẹ́ yìí ẹ yanjú ọ̀rọ̀ tèmi náà. Ó yẹ jẹ́ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, lálẹ́ yìí ẹ fàánú yanjú ọ̀rọ̀ tèmi náà. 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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Lẹ́ẹ̀kan sí, mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti àṣálẹ́ yìí. Ohun tá à ń gbàdúrà lé lórí, òun náà ni àdúrà ìtúsílẹ̀ fún ìdílé apá kejì. Àdúrà ìtúsílẹ̀ fún ìdílé apá kejì, Family Deliverance Part 2. A mú ọ̀rọ̀ Ọlọ́run jáde látinú ìwé Jeremiah orí 50 ẹsẹ̀ 33 títí dé ẹsẹ̀ 34. Jeremiah chapter 50 verse 33 and 34. Ó kà báyìí pé, báyìí lolúwa àwọn ọmọ ogun wí pé àwọn ọmọ Ísírẹ́lì àti àwọn ọmọ Júdà la jùmọ̀ pọ́n lójú pọ̀, gbogbo àwọn tí ó kó wọn ní ìgbèkùn sì dì wọ́n mú ṣinṣin.
Wọ́n kọ̀ láti jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, ṣùgbọ́n olùràpadà wọn lágbára. Olúwa àwọn ọmọ ogun lé orúkọ rẹ̀. Ní jíjà yóò gba ìjà wọn jà, kí ó lè mú ilẹ̀ náà sinmi, kí ó sì mú àwọn olùgbé Bábélì wárìrì. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹn lẹ́ẹ̀kan sí. Ó ní báyìí lolúwa àwọn ọmọ ogun wí pé àwọn ọmọ Ísírẹ́lì àti àwọn ọmọ Júdà lé àjùmọ̀ pọ́n lójú pọ̀, gbogbo àwọn tí ó kó wọn ní ìgbèkùn sì dì wọ́n mú ṣinṣin. Wọ́n kọ̀ láti jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, ṣùgbọ́n olùràpadà wọn lágbára. Olúwa àwọn ọmọ ogun lé orúkọ rẹ̀. Ní jíjà yóò gba ìjà wọn jà, kí ó lè mú ilẹ̀ náà sinmi, kí ó sì mú àwọn olùgbé Bábélì wárìrì. Àdúrà ìtúsílẹ̀ fún ìdílé apá kejì. Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí, ó fi ń yé wa pé lóòótọ́ àwọn ọmọ Ísírẹ́lì a pọ́n wọn lójú, àwọn ọmọ Júdà a pọ́n wọn lójú, àwọn tó kó wọn nígbèkùn wọ́n dì wọ́n mú, wọ́n jù wọ́n sínú ogun tó le, wọn ò jẹ́ kí wọ́n lọ. Ó ní ṣùgbọ́n olùràpadà wọn lágbára. Olúwa àwọn ọmọ ogun lé orúkọ rẹ̀. Ní jíjà yóò gba ìjà wọn jà, kí ó lè mú ilẹ̀ náà sinmi. Lálẹ́ yìí, Ọlọ́run yóò gba ìjà rẹ jà. Ṣàmì dáadáa, mo ní Ọlọ́run yóò gba ìjà rẹ jà. Bó tilẹ̀ jẹ́ pé ogun ìdílé rẹ le, bó tilẹ̀ jẹ́ pé ìjì tó ń jà nínú ìdílé yẹn le, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti gbógun tì ọ́, wọ́n ti ń gbógun ti àwọn ọmọ ológo nílé bàbá rẹ. Bíbélì ní kí n sọ fún ọ, Ọlọ́run rán mi sí ọ, ó ní jíjà òun yóò gba ìjà rẹ jà, yóò sì fún ọ ní ìsinmi. Mo ti ṣàlàyé àwọn oríṣiríṣi fún wa ní ọ̀sẹ̀ tó kọjá, ṣùgbọ́n ọ̀sẹ̀ yìí a fẹ́ fi gbàdúrà ni. Ó ní olùràpadà rẹ lágbára. Jésù ní olùràpadà rẹ. Ó lágbára lórí ogun ìdílé, ó lágbára lórí ègún ìdílé, ó lágbára lórí ìlànà ibi. Ogunkógun tó lè wà nínú ilé yẹn, ogunkógun tó lè máa là kọjá nítorí ìdílé tó ti wá, Jésù Olúwa lágbára lórí rẹ̀. Lálẹ́ yìí yóò sì gba ìjà rẹ̀ jà. Àìjẹ́ ká sáré yẹ ọ̀rọ̀ Ọlọ́run kan wò nínú ìwé Ezekiel kí a tó tẹ̀síwájú nínú àdúrà wa. Ezekiel chapter 18. Ezekiel chapter 18, máa kà láti ẹsẹ̀ kínní. Ọ̀rọ̀ Olúwa tún tọ̀ mí wá wípé, kí ni ẹ̀yin rò tí ẹ̀yin fi ń pòwe yìí ní ti ilé Ísírẹ́lì pé àwọn bàbá ti jẹ èso àjàrà kíkan, eyín àwọn ọmọ sì kan? Ẹsẹ̀ kẹta. Olúwa Ọlọ́run wípé bí mo ti wà, ẹ̀yin kì yóò rí ààyè láti pòwe yìí mọ́ ní Ísírẹ́lì. Kíyèsí, gbogbo ọkàn ní tèmi, gẹ́gẹ́ bí ọkàn bàbá ti jẹ́ ti èmi, bẹ́ẹ̀ ni ti ọkàn ọmọ pẹ̀lú. Ọkàn tí ó bá ṣẹ̀, òun ni yóò kú. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn o. Wọ́n ló láwọn tí wọ́n ń pòwe ní Ísírẹ́lì pé àwọn ọmọ àwọn bàbá jẹ èso àjàrà kíkan, èyí kan àwọn ọmọ. Kò láwọn ní pòwe ìmọ̀ ní Ísírẹ́lì o. Ẹni tó bá ṣẹ̀, òun ló máa kú. Ọkàn bàbá wà lọ́tọ̀, ọkàn ọmọ wà lọ́tọ̀. Bẹ́ẹ̀ náà ni láti òní lọ, o ò tún ru àìṣedédé àwọn òbí rẹ mọ́. Ṣàmì dáadáa, mo ní òru àìṣedédé àwọn òbí rẹ mọ́. Arákùnrin àti arábìnrin, jẹ́ á lọ gbàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni mo ti sọ ní ọ̀sẹ̀ tó kọjá. Ìwọ tó o bá tí ì gbọ́ àdúrà ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ tó kọjá, kò tí ì parí. Eléyìí ò lè yé ọ dáadáa. Lọ gbọ́ yẹn kí o tó. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó fi àánú gbọ́ tèmi lálẹ́ yìí lẹ́ẹ̀kan sí. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Gbàdúrà, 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 gbàdúrà o. Olúwa, lẹ́ẹ̀kan sí, ẹ fi àánú gbọ́ tèmi. Ẹ fi àánú gbọ́ tèmi. Lẹ́ẹ̀kan sí, Olúwa, lálẹ́ yìí, ẹ fi àánú gbọ́ tèmi. Lẹ́ẹ̀kan sí, Olúwa, ẹ fàánú gbọ́ tèmi. Lẹ́ẹ̀kan sí, ẹ fàánú gbọ́ tèmi. Ẹ fàánú gbọ́ tèmi. Gbọ́ àdúrà wa. Jésù Olúwa wa. Àmín. Nígbà ẹ jẹ́ á lọ gbàdúrà. Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ẹ ní bàbá mi ò, gbogbo ọwọ́ òkùnkùn Tó ṣiṣẹ́ lára àwọn òbí mi, tó tún wá ń ṣiṣẹ́ lára èmi ọmọ, irú ẹ̀yin ọwọ́ bẹ́ẹ̀, ó yẹ gbiná sọnù. Ẹja gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ẹ̀yin ọwọ́ òkùnkùn ti ìdílé tẹ́ ẹ ṣiṣẹ́ ibi lórí ayé àwọn bàbá mi àti ìyá mi, ẹ̀yin ọwọ́ òkùnkùn ti ìdílé tí ẹ ṣàṣeyọrí lórí àwọn bàbá mi, ẹ ò tún ríṣẹ́ ṣe lórí tèmi mọ́ o. Ẹ ò ríṣẹ́ ṣe mọ́, ẹ ò ríṣẹ́ ṣe mọ́. Gbàdúrà yẹn dáadáa. Ẹ̀yin ọwọ́ òkùnkùn tẹ́ ẹ ṣiṣẹ́ ibi lára àwọn òbí mi, tẹ́ ẹ tún wá fẹ́ ṣiṣẹ́ ibi lára tèmi náà, ó yẹ gbiná sọnù, ẹ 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 gbiná sọnù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta. Ẹ ní bàbá mi o, gbogbo ègún tó ṣe àṣeyọrí lórí àwọn òbí mi, bẹ́ẹ̀ ni ègún ilé bàbá tó ṣe àṣeyọrí lórí àwọn òbí mi, tó tún lóun ó ṣàṣeyọrí lórí mi, irú ìwé ègún bẹ́ẹ̀, ó yá fọ́dànù. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ègún tó ṣe àṣeyọrí lórí àwọn òbí mi, tó lóun ó tún ṣe àṣeyọrí lórí ayé tèmi náà, ó yá fọ́dànù. Ìwọ ègún burúkú yìí fọ́dànù, ìwọ ègún burúkú yìí fọ́dànù. Ègún má ṣe rere, ègún má ra láàánú, ègún má gborí sókè tó ṣe àṣeyọrí lórí àwọn òbí mi, láti òní lọ lórí tèmi, ó yá sọ agbára rẹ nù, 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 sọ agbára rẹ nù. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. A ó tún àdúrà yẹn gbà ó. Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta. Ègún ilé bàbá mi, ègún má ra láàánú, ègún má ṣe rere, ègún má dìde, èyí tó ṣe àṣeyọrí lórí àwọn òbí mi, látòrí tèmi lálẹ́ yìí, ó yẹ sọ agbára nù. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo ègún ilé bàbá mi, ègún má ṣe rere, ègún má dìde, ègún má ra láàánú tó ṣe àṣeyọrí lórí àwọn òbí mi, tó tún gbógun dìde lórí ayé tèmi náà lálẹ́, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù, ẹ sọ agbára nù. Gbàdúrà yẹn dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ sọ agbára nù, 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 ẹ sọ agbára nù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Òyà jẹ́ ayé àdúrà yẹn pò báyìí. Wá porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní ìwọ ègún ìdádúró tó ń dá àwọn ọmọ ológo dúró lọ́nà ìṣerere látòrí tèmi lálẹ́, ó yẹ sọ agbára nù. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ègún ìdádúró tó ń dá àwọn ọmọ ológo dúró lọ́nà ìṣerere látòrí tèmi lálẹ́, ó yá sọ agbára nù, sọ agbára nù, sọ agbára nù, sọ agbára nù, sọ agbára nù. Ègún ìdádúró tó ń dá àwọn ọmọ ológo dúró lọ́nà ìṣerere nílé bàbá mi, nílé ìyá mi, ẹ sọ agbára nù, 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 ẹ sọ agbára nù. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Èmi wí jáde bí ìránṣẹ́ Olúwa lálẹ́ yìí. Tí àmín rẹ bá pé mẹ́ta, gbogbo ègún tó ń dá àwọn ọmọ ológo dúró lọ́nà ìṣerere, tí kì í jẹ́ kán débi tí ire wọn wà, tó tún wàá múra lórí ọ̀rọ̀ tiẹ̀ náà, irú ègún bẹ́ẹ̀, ó yá kó sọ agbára nù. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wá pé Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, odò ìṣòro tó ṣàn nínú ayé àwọn òbí mi wọnú ayé mi, ó yá gbẹ dànù lálẹ́. Ìtara ló máa fi gbàdúrà yẹn o. Wà porúkọ Jésù ní ìgbà kan tó wà ní bàbá mi o, odò ìṣòro tó ṣàn nínú ayé àwọn òbí mi wọnú ayé mi, ó yá gbẹ dànù, gbẹ dànù. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, odò ìṣòro, odò ìpọ́njú tó ṣàn nínú ayé àwọn òbí mi wọnú ayé mi, ó yá, ó yá, ó yá, ó yá, gbẹ dànù, ẹ gbẹ dànù.
Ẹgbẹ́ dànù, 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 ẹgbẹ́ dànù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, ibi gíga tí wọ́n ti sọ di èèwọ̀ nílé bàbá mi, tí wọn ò jẹ́ káwọn ọmọ ológo dé, Ọlọ́run ó yá gbé mi débi gíga yẹn. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ibi gíga tí wọ́n ti sọ di èèwọ̀ nílé bàbá mi, tí wọn ò jẹ́ kí àwọn ọmọ ológo débẹ̀, á láti àkókò yìí lọ, ẹ̀mí mímọ́ gbé mi débẹ̀, gbé mi débi gíga. Olúwa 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 gbé mi débẹ̀, gbé mi débi gíga. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Ó tún àdúrà yẹn gbà. Wà pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, ibi gíga tí wọ́n ti sọ di èèwọ̀ nílé bàbá mi, tí wọn ò jẹ́ kí àwọn ọmọ ológo dé láyé, ó yá Olúwa gbé mi débẹ̀, ẹ̀mí mọ́ gbé mi débẹ̀. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ibi gíga tí wọ́n ti sọ di èèwọ̀ nílé bàbá mi, tí wọ́n kọ̀ tí wọ́n jẹ́ káwọn ọmọ ológo dé láyé, Olúwa gbé mi débẹ̀. Ọlọ́run gbé mi débẹ̀. Olúwa gbé mi débẹ̀. Ọlọ́run gbé mi débẹ̀. Olúwa gbé mi débẹ̀. Olúwa gbé mi débẹ̀. Olúwa gbé mi débẹ̀. Olúwa gbé mi débẹ̀. Gbàdúrà, gbàdúrà, gbàdúrà yẹn. Sọ fún gbogbo ẹ débẹ̀. Sọ fún gbogbo ẹ débẹ̀. Jésù Olúwa wa. Àmín. Já sáré kọrin kó o tó tẹ̀síwájú nínú àdúrà yẹn. Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò. Ayérayé. Gbogbo agbára ni ó lò lórí ọ̀rọ̀ mi. Gbogbo agbára ni ó lò. Ayé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Ayé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni, gbogbo agbára ni ó lò. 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 Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ibi gíga tí wọ́n ti sọ di èèwọ̀ nílé bàbá mi tí wọn ò jẹ́ káwọn ọmọ ológo ń dé láyé, ẹ̀mí mímọ́ gbé mi débi gíga náà. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ibi gíga tí wọ́n ti sọ di èèwọ̀ á nílé bàbá mi tí wọn ò jẹ́ káwọn ọmọ ológo débẹ̀ láyé, Ọlọ́run yá gbé mi débẹ̀, gbé mi débẹ̀. Olúwa gbé mi débẹ̀, gbé mi débi gíga, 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 gbé mi débẹ̀, gbé mi débi gíga. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Mo rán ọ̀rọ̀ àṣẹ jáde lónìí bí ìránṣẹ́ Olúwa. Ibi gíga tí wọ́n ti sọ di èèwọ̀ nílé bàbá rẹ tí wọn ò jẹ́ káwọn ọmọ ológo dé, bí àmì rẹ bá pé mẹ́ta, agbára Ọlọ́run gbé ọ débẹ̀. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́ bí mo ti gbọ́ eléyìí, fi ìtara gbàdúrà ní omẹ́ntó ní àdúrà yìí láàrin wa. Wá porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, ọwọ́ òkùnkùn tó ń fa aṣọ ògo ya mọ́ wọn lára nílé bàbá mi, alátorí tèmi, ó yá gbiná sọnù. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Ọwọ́ òkùnkùn tó ń faṣọ ògo ya mọ́ wọn lára nílé bàbá mi, látòrí tèmi, ó yá gbiná sọnù. Irú ọwọ́ bẹ́ẹ̀ gbiná sọnù. Irú ọwọ́ bẹ́ẹ̀ gbiná sọnù. Ọwọ́ òkùnkùn, ọwọ́ ọ̀tá tó ń faṣọ ògo ya, tó ń faṣọ ọlá ya mọ́ wọn lára nílé bàbá mi, láti orí tèmi lọ, ó yá lànà, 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 gbiná sọnù, lànà, gbiná sọnù, lànà, gbiná sọnù, lànà, gbiná sọnù, lànà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Játún àdúrà yẹn gbà ó, pé Jésù yẹn lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ọwọ́ òkùnkùn wo ló ń faṣọ ògo ya mọ́ wọn lára nílé bàbá mi? Ọwọ́ òkùnkùn wo ló ń faṣọ ọlá ya mọ́ wọn lára nílé bàbá mi? Látòrí tèmi, irú ọwọ́ òkùnkùn bẹ́ẹ̀, ó yá ẹ laná. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ọwọ́ òkùnkùn wo ló ń faṣọ ògo ya mọ́ wọn lára nílé bàbá mi? Ọwọ́ òkùnkùn wo ló ń faṣọ ọlá ya mọ́ wọn lára nílé bàbá mi? Irú ọwọ́ bẹ́ẹ̀, ó yá lànà, ó yá lànà, lànà, lànà sọnù, lànà sọnù, lànà, lànà sọnù, lànà, lànà sọnù, lànà, lànà sọnù. Ọwọ́ òkùnkùn wo ló ń faṣọ ọlá ya mọ́ wọn lára nílé bàbá tí mo ti jáde? Ó yá ẹ lànà sọnù, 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 ẹ lànà sọnù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Jágbá lẹ́ẹ̀kan sí. Mo ti gbọ́ àdúrà yẹn ni mo ṣe pé yẹn ọjà gbà fìtara gbà lẹ́ẹ̀kan sí. Wọ́n porúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ọwọ́ òkùnkùn wo ló ń faṣọ ọlá ya mọ́ wọn lára? Ọwọ́ òkùnkùn wo ló ń faṣọ ògo ya mọ́ wọn lára nílé bàbá tèmi ti wá? Látòrí tèmi, irú ọwọ́ bẹ́ẹ̀, ó yẹ gbiná sọnù. Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ọwọ́ òkùnkùn wo ló ń faṣọ ògo ya mọ́ wọn lára nílé bàbá mi? Ọwọ́ òkùnkùn wo ló ń faṣọ ọlá ya mọ́ wọn lára nílé bàbá mi? Látòrí tèmi lálẹ́, ó yá gbiná sọnù, gbiná sọnù, lánà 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 sọnù, gbiná sọnù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Múra kó ṣe àmì mẹ́ta. Mo kéde rẹ̀, mo dẹ̀ pàṣẹ rẹ̀ sínú ayé rẹ̀. Ọwọ́ òkùnkùn tí ń faṣọ ògo ya mọ́ wọn lára, ọwọ́ òkùnkùn tí ń faṣọ ọlá ya mọ́ wọn lára nílé bàbá rẹ̀, bí àmì rẹ̀ bá pé mẹ́ta, irú ọwọ́ bẹ́ẹ̀, ó yá kó laná sọnù. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Múra kó kọrin. Ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o, ó dé o, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́. Ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o, ó dé o, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́. Ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o, ó dé o, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́. Ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o, ó dé o, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́. Ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o, ó dé o, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́. Ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o, ó dé o, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́. Sátánì mo lọ mọ́ ọ, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́, mo lọ mọ́ ọ, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́. Fìtara porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní ẹ̀mí mímọ́ o, ilé bàbá mi yá níyà nínú túbú òkùnkùn tí wọ́n kó ògo àwọn ọmọ ológo pamọ́ sí. Ó yá, ògo mi jáde wá, ògo mi jáde wá. Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ilé bàbá mi yá nínú túbú òkùnkùn tí wọ́n kó ògo àwọn ọmọ ológo pamọ́ sí. Ògo mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá jáde wá, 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 jáde wá. Ògo ayé mi nínú túbú òkùnkùn ti ìdílé, jáde wá. Lè rí àǹdà káàbọ̀ sòtórí màá sàǹdàlíà.
Ògo ayé mi nínú túbú òkùnkùn ti ìdílé, ó yá jáde wá, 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 jáde wá. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. A ó tún àdúrà yẹn gbà. Nínú ìdílé Jósẹ́fù, wọ́n rí i pé ológo ọmọ ni, ológo ńlá ni. Ó máa jọba láwọn lórí lẹ́yìn ọ̀la, wọ́n sì mú wọn tà á tògótògó. Wọ́n wá fọmọ ológo sínú túbú òkùnkùn. Bẹ́ẹ̀ náà ṣe máa ń fi ògo àwọn èèyàn pamọ́ sínú túbú òkùnkùn. Wá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan, wá ní ìwọ ògo ayé mi o, gbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde wá kúrò nínú túbú òkùnkùn ti ìdílé. Ó yá gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, ìwọ ògo ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde wá nínú túbú ti ìdílé wa, jáde wá. Ògo ayé mi nínú túbú òkùnkùn ti ìdílé, jáde wá, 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 jáde wá. Ìwọ ògo mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa, kí ló ń ṣe nínú túbú òkùnkùn ti ìdílé wa? Jáde wá, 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 jáde wá. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Sáré kọrin, ògo mi bú jáde o, ògo ayé mi bú jáde. Ògo mi bú jáde o, ògo ayé mi bú jáde. Ọ̀tọ̀ lógo oòrùn, ọ̀tọ̀ lógo òṣùpá, ògo ayé mi o kò gbúdọ̀ wọlẹ̀ lọ. Ògo ayé mi bú jáde. Yàrá bú jáde, ògo mi bú jáde o, ògo ayé mi bú jáde. Ee, ògo mi bú jáde o, ògo ayé mi bú jáde. Torí pé ọ̀tọ̀ lógo oòrùn, ọ̀tọ̀ lógo òṣùpá, ògo ayé mi o kò gbúdọ̀ wọlẹ̀ lọ. Ògo ayé mi bú jáde, ògo ayé mi bú jáde, ògo ayé mi bú, ògo ayé mi bú jáde o, ògo ayé mi bú jáde, ògo ayé mi bú jáde o, ògo ayé mi bú jáde, ògo iṣẹ́ mi bú jáde o, ògo ayé mi bú jáde, ògo ọmọ mi bú jáde o, ògo ayé mi bú jáde. Lẹ́ẹ̀kan sí wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wàá ní ògo ayé mi o, kí ló ń ṣe nínú túbú òkùnkùn ti ìdílé? Gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá jáde wá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, bàbá mi o, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìwọ ògo ayé mi, kí ló ń ṣe nínú túbú òkùnkùn ti ìdílé? Ó yá jáde wá, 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 jáde wá. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Mo pàṣẹ bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, mo rán ọ̀rọ̀ àṣẹ ìjáde bó ti ń rí àmì ṣe nínú túbú òkùnkùn ti ìdílé tí ògo rẹ̀ wà. Lórúkọ Jésù, ògo rẹ̀ ó yá kó jáde wá. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó yá gba ilé orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, orò ìdílé tí wọ́n ṣe nílé wa, èyí tó rán ayé mi sínú ìdè. Gbàdúrà yẹn dáadáa, ìwọ lè má mọ tí wọ́n ti ṣe. Àporúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, orò ìdílé tí wọ́n ṣe nílé bàbá mi tó ju ayé mi sínú ìdè. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ fọ́ dànù. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, orò ìdílé tó ń ṣe nílé bàbá mi tó ju ayé mi ọmọ sínú ìdè. Ó yá, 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 ẹ fọ́ dànù, ẹ lànà, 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 ẹ fọ́ dànù, ẹ lànà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Mo máa tún àdúrà yẹn pè torí ẹ̀yin kan tẹ́ wà nínú ìpàdé.
Tó bá jẹ́ ìbejì, mo fẹ́ kó gbàdúrà yìí dáadáa. Àwọn orò ìbejì tí wọ́n ti ṣe fún àwọn òrìṣà ìbejì tí wọ́n ti tapo sí, tí wọ́n ti fún lẹ́wà lóríṣiríṣi, àwọn orò ìdílé tó ń rànyàn sínú ìdè. Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta, wà ní bàbá mi o, orò ìdílé tí àwọn baba ńlá mi ṣe, orò ìdílé tí bàbá àtìyá mi ṣe nítorí tèmi tó ju ayé mi sínú ìdè, óyá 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 óyá, ẹ fọ́ dànù, ẹ lànà, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, orò ìdílé táwọn baba ńlá mi ṣe, orò ìdílé tí àwọn òbí mi ṣe, èyí tó ju ayé mi sínú ìdè, ó yá, ẹ fọ́ dànù, ẹ fọ́ dànù, ẹ fọ́ dànù. Gbàdúrà yìí dáadáa. Bẹ́ẹ̀ ni, pàṣẹ fáwọn orò ìdílé yẹn kí wọ́n fọ́, ẹ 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 fọ́ dànù. Ẹ̀yin gbogbo orò ìdílé tí wọ́n ṣe, tí wọ́n forúkọ mi ṣe, bẹ́ẹ̀ ni, sọ bẹ́ẹ̀, orò ìdílé tí wọ́n forúkọ mi ṣe, lè ríàndà káàbọ̀ sòtóríàbà, óyá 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 óyá, ẹ bàjẹ́ dànù, ẹ fọ́ dànù, ẹ bàjẹ́ dànù, ẹ fọ́ dànù, ẹ bàjẹ́ dànù. Gbúàdúà Jésù Olúwa wa, àmín. Jẹ́ á gbàdúrà yẹn báyìí, wàá porúkọ Jésù ní ìgbà mẹ́ta, wàá ní àjò ibi wo làwọn òbí mi ṣe tí wọ́n torúkọ mi sí, tó wá jù mí sínú ìdè? Ó yá, ẹ lànà sọnù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, àjò ibi wo làwọn òbí mi ṣe tí wọ́n pe orúkọ mi sí, tó wá jù mí sínú ìdè? Ó yá, ẹ lànà sọnù, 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 ẹ lànà sọnù. Gbàdúrà yìí dáadáa, gbàdúrà yìí dáadáa, kí wọ́n ó lànà sọnù. Bẹ́ẹ̀ ni, kí wọ́n ó lànà sọnù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ wá pé Jésù ní ìgbà mẹ́ta, wà ní yàrá òkùnkùn tí wọ́n ti ń dá ògo lóró nílé bàbá mi, iná àti àrà Olúwa ó yá kọjá lọ síbẹ̀. Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, nínú yàrá òkùnkùn tí wọ́n ti máa ń dá ògo àwọn ọmọ ológo lóró nílé bàbá mi, iná kọjá lọ síbẹ̀. Iná àti àrá run sọnù, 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 iná àti àrá run sọnù. Ògo ni forúkọ Olúwa. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Àdúrà tó kù yìí, èyí tí mo fẹ́ pè yìí, ìgbà mẹ́ta la ó gbà á. Wà porúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, àkókò tó, ẹ lé ogun ìdílé padà lẹ́yìn mi. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, àkókò ti tó, ẹ lé ogun ìdílé padà lẹ́yìn mi. Àkókò ti tó, ẹ lé ogun ìdílé padà lẹ́yìn mi. Ẹ lé padà, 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 ẹ lé padà. Jésù, ẹ lé padà. Olúwa, ẹ lé padà. Jésù, ẹ lé padà. Ẹ̀mí mímọ́, ẹ lé padà. Jésù, ẹ lé padà. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. A jẹ́ á rán àwọn áńgẹ́lì Olúwa níṣẹ́. Wà porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní ẹ̀yin áńgẹ́lì ológun ò, ẹ dìde, ẹ lé ogun ìdílé padà lẹ́yìn mi. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ẹ̀yin áńgẹ́lì ológun o, ẹ dìde, ẹ lé ogun ìdílé padà lẹ́yìn mi. Ẹ lé padà, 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 ẹ lé padà. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Má ti jẹ́ kórè ọ́.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, ẹ fa orúkọ mi yọ kúrò nínú ìwé ìjákulẹ̀ ilé wa. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ẹ dìde, ẹ fa orúkọ mi yọ kúrò nínú ìwé ìjákulẹ̀ ti ìdílé wa. Ẹ fa orúkọ mi yọ kúrò nínú ìwé ìjákulẹ̀ ti ìdílé wa. Ẹ fa orúkọ mi yọ, ẹ fà á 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 yọ. Ẹ fa orúkọ mi yọ kúrò nínú ìwé ìjákulẹ̀ ti ìdílé wa. Ẹ fà á yọ, ẹ fà á yọ, ẹ fà á yọ, ẹ fà á yọ, ẹ fà á yọ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Sáré sọ fún Ọlọ́run, ogun wo ló máa ń dojúkọ àwọn ọmọ ológo nílé bàbá mi? Láti òní lọ, ẹ̀yin ogun yẹn, ẹ̀ tún borí èmi mọ́, ẹ̀ tún dojúkọ mi mọ́. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ẹ̀yin ogun wo lẹ máa ń dojúkọ àwọn ọmọ ológo nílé bàbá mi? Láti òní lọ, ẹ ò tún dojúkọ mi mọ́ o, ẹ ṣàṣeyọrí lórí mi mọ́ o. Ẹ̀yin ogun yẹn, mo gba agbára lọ́wọ́ yín, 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 mo gba agbára lọ́wọ́ yín. Ẹ tún ṣeré lórí ayé mi mọ́, ẹ ṣeré lórí ayé mi mọ́, ẹ ò dá èmi dúró. Ẹ̀yin ogun tẹ máa ń dá àwọn ọmọ ológo dúró nílé bàbá mi, ẹ ò dá mi dúró mọ́, ayé mi ń tẹ̀síwájú. Ẹ ò dá mi dúró mọ́, ayé mi ń tẹ̀síwájú. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Wo eléyìí lágbára bí mo ti gbọ́. Wá pé Jésù lẹ́ẹ̀kan tó wà ní ogunkógun tó wọnú ayé mi nípasẹ̀ orúkọ ìyá mi. Tí wọ́n bá fẹ́ bà tèèyàn jẹ́, wọ́n bá ti mú orúkọ rẹ̀ lọlé àwọn aláwo, wọ́n á ní kí lórúkọ ìyá rẹ̀, wọ́n á ní lágbájá ọmọ lágbájá ni. Níwọ̀n bí ọmọ yìí ti jáde láti ara ìyá rẹ̀ tí ẹ̀jẹ̀ sì dà lé lórí, ẹ̀jẹ̀ yẹn ní àsopọ̀ láàrin ọmọ àti ìyá, òun náà máa wá lò. Wọ́n á ní lágbájá ọmọ lágbájá, òun báyìí ni kò ṣẹlẹ̀ sí. Ìwọ náà pé Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ogun tó wọnú ayé mi nípasẹ̀ orúkọ ìyá tí mo orúkọ ìyá mi, ogun tó wọnú ayé mi nípasẹ̀ orúkọ ìyá mi, ó yá, ẹ jáde, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ogun tó wọnú ayé mi nípasẹ̀ orúkọ ìyá mi, ó yá, ẹ fàyè mi sílẹ̀, ẹ jáde lọ, ẹ fàyè mi sílẹ̀, ẹ jáde lọ, ẹ fàyè mi sílẹ̀, ẹ jáde lọ. Ogun tó wọnú ayé mi nípasẹ̀ orúkọ ìyá mi, ó yá, ẹ jáde lọ, ẹ jáde lọ, ẹ jáde lọ. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Múra kó máa wá gba àwọn àdúrà tó dára yìí. Àdúrà eléyìí wá pé Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, oríire tẹ́nikẹ́ni ò tí ì ṣe rí nílé bàbá tí mo ti jáde, Ọlọ́run fàyè gbà mí kí n ṣoríire náà. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, oríire tẹ́nikẹ́ni ò tí ì ṣe rí nílé bàbá tí mo ti jáde, Olúwa fàyè gbà mí kí n ṣoríire náà, fàyè gbà mí kí n ṣoríire náà, fàyè gbà mí kí n ṣoríire náà. Oríire tọkùnrin ò ṣe rí, oríire tóbìnrin ò ṣe rí, Ọlọ́run fàyè gbà mí jẹ́ n ṣoríire náà, fàyè gbà mí, Olúwa fàyè gbà mí kí n ṣoríire náà, fàyè gbà mí kí n ṣoríire náà. Gbàdúrà yẹn dáadáa. Àdúrà ńlá ló ń gbà yẹn o. Oríire tẹ́nikẹ́ni ò tí ì ṣe rí nílé bàbá mi, Ọlọ́run fàyè gbà mí kí n ṣoríire náà. Gbọ́ Jésù Olúwa wa, àmín. A ó gbàdúrà yẹn ní ìgbà méjì sí. Ẹnikẹ́ni ò di gómìnà níran Joseph rí, òun nìkan náà ló máa kọ́kọ́ di gómìnà. Pé Jésù nílé àjèjì pàápàá ló tún ti di gómìnà, kì í ṣe ìlú tiẹ̀. Ìwọ náà porúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, oríire tẹnikẹ́ni ò ṣe rí nílé bàbá mi, Olúwa fàyè gbà mí kí n ṣoríire náà. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, oríire tẹnikẹ́ni ò ṣe rí nílé bàbá mi, Olúwa fàyè gbà mí kí n ṣoríire náà. Olúwa fàyè gbà mí kí n ṣoríire náà, fàyè gbà mí kí n ṣoríire náà, fàyè gbà mí kí n ṣoríire náà, fàyè gbà mí kí n ṣoríire náà. Olúwa fàyè gbà mí, fàyè gbà mí, jẹ́ n ṣoríire náà, fàyè gbà mí. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. A ó gbà lẹ́ẹ̀kan sí torúkọ Jésù yẹn kó sán bí àrá. Wà ní bàbá mi o, Oríire tẹ́nikẹ́ni ò tí ì ṣe rí nílé bàbá mi, Olúwa fàyè gbà mí kí n ṣoríire náà. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, oríire tẹ́nikẹ́ni ò tí ì ṣe rí nílé bàbá mi, Olúwa fàyè gbà mí kí n ṣoríire náà. Fàyè gbà mí kí n ṣoríire náà. Olúwa fàyè gbà mí, fàyè gbà mí, mo fẹ́ ṣoríire náà. Olúwa fàyè gbà mí, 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 fàyè gbà mí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Pé Jésù lẹ́ẹ̀kan tó wà ní eré ìje àṣeyọrí táwọn ìṣáájú mi sá tí wọ́n kú sójú ọ̀nà. Ọlọ́run má jẹ́ n kú sójú ọ̀nà, jẹ́ n ṣàṣeyọrí. Óyá óyá óyá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, eré ìje àṣeyọrí tí àwọn tìṣáájú mi sá tí wọ́n kú sójú ọ̀nà, Ọlọ́run má má jẹ́ n kú sójú ọ̀nà, jẹ́ n ṣàṣeyọrí, dẹ̀ǹdélẹ̀ lérí mi, jẹ́ n ṣàṣeyọrí, jẹ̀ǹdélẹ̀ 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 lérí mi. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Àdúrà wa kù mẹ́ta. Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ilẹ̀kùn àṣeyọrí tí àwọn aṣáájú mi kàn nílé wa tó kọ̀ tí ò ṣe fún wọn lálẹ́, àánú ó yá ṣe fún mi. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ilẹ̀kùn àṣeyọrí tí àwọn tìṣáájú mi kàn tó kọ̀ tí ò ṣe fún wọn, èmi tún ilẹ̀kùn yẹn kàn lónìí, ó yá máa ṣe fún mi. Àánú ṣe fún mi, mo tún kàn lónìí. Àánú ṣe fún mi, mo tún kàn lónìí. Àánú ṣe fún mi, mo tún kàn lónìí. Àánú ṣe fún mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Wàá yí àdúrà yẹn po báyìí. Wàá pe Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ilẹ̀kùn ọjọ́ ayọ̀ tí àwọn aṣáájú mi kàn nílé bàbá mi tó kọ̀ tí ò ṣí fún wọn, ó yá lálẹ́ àánú máa ṣe fún mi. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ilẹ̀kùn ọjọ́ ayọ̀ tí àwọn ìṣáájú mi kàn tó kọ̀ tí ò ṣí fún wọn, àánú ṣe fún mi lálẹ́. Àánú máa ṣí, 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 àánú máa ṣí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Sáré pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ọwọ́ ìdájọ́ tó wà lórí ìdílé tí mo ti jáde wá tó ń da ọ̀nà àwa ọmọ ológo rú, ọwọ́ ìdájọ́, Olúwa ká kúrò, kó fi ọwọ́ àánú rẹ lé mi lórí. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ọwọ́ ìdájọ́ tó wà lórí ìdílé tí mo ti jáde wá tí ò jẹ́ kóhun rere ó wọnú ayé àwọn ọmọ ológo lálẹ́ yìí, Olúwa gbé ọwọ́ ìdájọ́ yìí kúrò, kó fi ọwọ́ àánú lé mi lórí. Gbé ọwọ́ ìdájọ́ kúrò, kó fọwọ́ àánú lé mi lórí. Olúwa mú ọwọ́ ìdájọ́ kúrò lórí ìdílé wa, fi ọwọ́ àánú lé mi lórí. Mú ọwọ́ ìdájọ́ kúrò lórí ìdílé wa, kó fi ọwọ́ àánú lé wa lórí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Ẹ pè Jésù yẹn nígbà mẹ́ta. Ètò kẹ́yìn náà rèé. Àdúrà yẹn náà ni mo fẹ́ kó gbà. Bíbélì tiẹ̀ sọ, ó ní ní ìdájọ́ Olúwa rántí àánú. Wà porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, ọwọ́ ìdájọ́ tó wà lórí ìdílé mi tí ò jẹ́ kí n rí àánú gbà, Olúwa gbé ọwọ́ ìdájọ́ náà kúrò, kó fi ọwọ́ àánú rọ́pò. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ọwọ́ ìdájọ́ tó wà lórí ìdílé tí mo ti jáde wá tí ò jẹ́ kí lẹ̀kùn àánú ó ṣe fún mi, tí ò jẹ́ kí n rí àánú gbà, Ọlọ́run ó yá mú ọwọ́ ìdájọ́ ikú o. Olúwa mú kúrò, mú kúrò. Olúwa mú ọwọ́ ìdájọ́ kúrò. Olúwa mú ọwọ́ ìdájọ́ kúrò, mú ọwọ́ ìdájọ́ kúrò, kó o fi ọwọ́ àánú rọ́pò. Gbé ọwọ́ àánú lé mi lórí, gbé ọwọ́ àánú lé mi lórí. Ọlọ́run la ìdílé tí mo ti jáde wá kọjá, kó o fi ọwọ́ àánú rọ́pò. La ẹbí wa kọjá, kó o nawọ́ àánú sí wa. La ìdílé mi kọjá, kó o nawọ́ àánú sí wa. La ẹbí mi kọjá, kó o nawọ́ àánú sí wa. Jẹ́ káwa náà máa gbóhùn rere ṣe. Jẹ́ kílẹ̀kùn ọjọ́ ayọ̀ ó ṣí fún wa. Ọlọ́run fi ọwọ́ àánú rẹ la ẹbí wa kọjá.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bí mo ti ń gbàdúrà fún ọ, múra kó máa ṣe àmín. Orúkọ Jésù. Ṣàmì dáadáa, orúkọ Jésù. Ọlọ́run wa gbé ọ̀gá torí pé gbogbo agbára láyé lọ́run ó ń bẹ ní ìkáwọ́ rẹ. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn wa. Ọlọ́run, mò ń gbàdúrà fún àwọn ọmọ rẹ ní àṣálẹ́ yìí. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ogun ilé bàbá látòrí tiẹ̀ lọ báyìí, Olúwa gbẹ́sẹ̀ lé. Ogun tó máa ń ja àwọn ọmọ ológo nílé bàbá rẹ, mo ní Ọlọ́run gbẹ́sẹ̀ lé. Ilẹ̀kùn àṣeyọrí tí àwọn tìṣáájú rẹ kàn tó kọ̀ tí ò ṣí fún wọn, ó yá, Ọlọ́run kò ṣí fún wọn. Ilẹ̀kùn ọjọ́ ayọ̀, Olúwa kò ṣí fún ọ. Nínú ìwé ìjákulẹ̀ tí wọ́n ti kọ orúkọ rẹ sí nínú ìdílé yín, ọwọ́ Olúwa fa orúkọ rẹ jáde. Ọwọ́ ogun tí ọ̀tá wá gbé sókè, ọwọ́ ìdájọ́ tí ọ̀tá gbé sókè tí ò jẹ́ kí ohun rere wọnú ayé rẹ wá, ọwọ́ ìdájọ́ náà Olúwa gbé kúrò. Ọwọ́ ìdájọ́ náà Olúwa gbé kúrò. Ó fi ọwọ́ àánú rọ́pò. Mo ń gbàdúrà fún ọ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Láti òní lọ, oríire tẹ́nikẹ́ni ò ṣe rí nílé bàbá rẹ, oríire kẹ́nikẹ́ni ò ṣe rí nílé ìyá rẹ, Olúwa fàyè gbà, ó yá, lọ sóríire náà. Ṣàmì dáadáa, lọ sóríire náà, lọ sóríire náà. Láti òní lọ, ohun tí àwọn ẹgbẹ́ rẹ nílé bàbá rẹ ń fi ìnira ṣe, ó yá, lọ fi ìrọ̀rùn ṣe. O máa lẹ́nu ọpẹ́, o máa lọ́jọ́ ayọ̀. Lẹ́yìn àdúrà ìtúsílẹ̀ ti ìdílé, ayé rẹ kó tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ lápapọ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé láti sìn lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ẹ̀yin Olúwa lógo, ògo. Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè. Ẹ pariwo fáyà yà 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 yà.